Ẹ̀yin olólùfẹ́ wa, àṣírí rèé nípa ọ̀rọ̀ Yorùbá Nation tá a mú wá fún yín. Ṣé ẹ mọ ìdí tí Bọ́lá Ahmed Tinubu fi sọ pé ẹgbẹ́ kìíní wá, ẹgbẹ́ kìíní wá, èmi ló kàn ní 2023? Àṣírí tó wà ń bẹ̀, ẹ máa gbọ́ lórí ìkànnì lẹ́ni. Ṣé ẹ mọ̀ pé àwa Yorùbá náà sọ pé ògo adúláwọ̀, Haúsá, Fúlàní, Ìgbò fẹ́ wọ́n kọ̀? Àṣírí tó wà ń bẹ̀, bó ṣe jẹ́, bó ṣe ṣẹlẹ̀, ẹ máa gbọ́ lórí ìkànnì yìí. Sunday Igboho tán lé kiri pọ́n fẹ́ pa nígbà yẹn, gbogbo àpáta là gbọ́ sí. Àṣírí tó wà lọ́wọ́ ẹ̀, nǹkan tó mọ̀ tó fi pamọ́ lọ́wọ́ ẹ̀, ẹ máa gbọ́ lórí ìkànnì ńlẹ́ ní. Tinubu tàdé ń sọ yìí náà, ṣé àmọ́ pọ́n ti fẹ́ pa nígbà kan kó tó dìbò sálọ sókè òkun? Àṣírí tó wà ń bẹ̀ náà, ẹ máa gbọ́ lórí ìkànnì. Ìyá Fẹlá ń kọ̀ tán jù bọ́lẹ̀ látòrí ọ́fíìsì ẹ̀, àṣírí wo ló wà lọ́wọ́ ìyá yìí? Ẹ máa gbọ́ lórí ìkànnì. Àfọ̀njá Ìlọrin kọ́ tán pa, ẹ máa gbọ́ lórí ìkànnì lé ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ ń pé ẹlẹ́rìn òfò ní wá, ṣùgbọ́n èyí tá a máa ṣòro fún lórí pátá, àwọn máa ti máa ṣèwádìí ọlórí fínní kó tó di pa àwọn afẹ́ olólùfẹ́ wa. Tó bá dẹ̀ jẹ́ gbà ọkọ̀ rèé tẹ̀lé ń darapọ̀ mọ́ lórí ìkànnì, wò ó, bá a subscribe, kó like, kó comment, torí pé kò lè máa jàǹfààní content ìgbélé. Ẹ wò ó, láì fàkókò wa ṣòfò, ẹ jẹ́ ká jàǹfààní fídíò náà.
Ẹ má bínú pé gbogbo ìgbà tí n bá fẹ́ wọlé ọ̀rọ̀, màá máa lọ sínú dictionary àwọn bàbá wa kí ọ̀rọ̀ Yorùbá kó bàa lè yé wa dáadáa. Ní ẹ̀yin bàbá wa náà lẹ sọ wípé òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ sì rèé, òun lẹ́ṣin òwe. Ẹni tọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wájí. Ẹ̀yin náà lẹ tó sọ wípé bọ́mọdé ò bá bàtàn, akúkú dé bá àrọ́bá. Ẹni àrọ́bá rèé, bàbá àtàn ni. Ẹ ṣe òwe tí mo máa fi wọlé tí mo ṣí dictionary àwọn bàbá wa lénìí. Òwe tó wọ́ sí mi lọ́kàn náà ni wípé ẹ̀yin bàbá wa pé tọmọdé bá ṣubú, ẹ̀ láwo wájú, ẹni tàgbà bá ṣubú, á wẹ̀yìn wò. Ó nítumọ̀. Kí ẹ̀yin bàbá wa mọ́nímọ́ní àtẹ̀yìn ìyá wa mọ̀yànmọ̀yàn, ẹ máa bá wa tú òwe náà. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, àròlé Awólọ́wọ̀, bàbá tó ń fojoojúmọ́ ayé wọn sáré kí ìran Yorùbá ó kúrò nínú ìgbèkùn, bàbá tó fojoojúmọ́ ayé wọn sáré pé kí ìran Yorùbá kó bọ́ kò lóko ẹrú, kí ìran Yorùbá ká kúrò lọ́wọ́ tìsíyìn tìsọ̀hún. Ó ṣojú, ó sì tún ṣẹ̀yìn Awólọ́wọ̀ lọ́wọ́lọ́wọ́. Bàbá tó sọ wípé èmi ò ní fẹnu mi ṣépè fọmọ Yorùbá kankan. Mo kí yín lórúkọ bàbá yẹn, Stephen Adébánjí Akíntóyè, a professor in history, tí ọ̀rọ̀ Yorùbá tó dá ń ṣáká lẹ́nu wọn. Ìtàn Yorùbá ó ń bẹ lọ́gbọ́rí lágbárí wọn. Wọ́n dẹ̀ mọ àpàdéyọdé ìran Yorùbá. That is why he believe, he always proud to be a Yorùbá man. Mo kí yín lórúkọ bàbá yẹn l'Amẹ́ríkà, ní London, ní Canada, níbi gbogbo tí ọmọ Yorùbá bá pẹ̀kadé. Mo ní mo forúkọ bàbá Professor Banji Akíntóyè kí yín. Mo tún kí yín lórúkọ Kàkàkí Olódùmarè, Adégbáyé tíá Májàsọ́lá of Africa, yes, Aníyìkáyé ọmọjọmọlọ, ààrẹ bàbá rẹ, olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Mẹsáyà títí wa, our own Anabi and our own Jesus Christ, tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ rán sí ìran Yorùbá, torí ọ̀pọ̀ akọni ló ti jáde wá ní ilẹ̀ Yorùbá tí ìran Fúlàní ti fi wọ́n láàánú. Bọ̀tọ̀ ọmọ Adéyẹmọ, nítorí pé Ọlọ́run ọba mi mọ̀ọ́mọ̀ ṣẹlẹ́ṣà, ó dẹ̀ ń ríṣẹ́ yẹn jẹ́ ajẹ́lájẹyè. Mo ní mo forúkọ òun náà kéyìn, Àìṣe Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, pé àlàáfíà Ọlọ́run àti ìfọ̀kànbalẹ̀ ẹni ọ̀gá ògo kó máa bá wa gbé, pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá, àgbàrá yìí fòkòtò, ìrì ayé yín ò ní fòyín ro. Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, wọ́n ti máa bá wa pín link ẹ tẹ́ máa fi wọlé. Ògo kan tó fẹ́ ṣẹ́yọ tó jẹ́ ògo Yorùbá ní Ireland Republic. Yes, àwọn òyìnbó pa ọ̀ lọ́mọ wọn, wọ́n jọ kọ̀wé, ọmọ wa náà ṣèwé tá ń bẹ̀. Wọ́n ní Ó ní ká máa vote. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ará bíbà yìí, torí ẹ̀ la fi ní pé ilé yìí, ẹja gba òmìnira wa kí ògo wa bá lè máa shine. We need your support, we need your vote. Ẹ ti rí ìyá ọmọ yẹn jẹ́ kan nínú àwọn tó ń kópa ribiribiribi nínú ìrìn àjò Yorùbá Nation.
Ó ga ọ.
Ìyá ìkan, ìyá ọmọ yẹn tó wá jẹ́ ọmọ tó ń gbé Yorùbá ga, tó jẹ́ ọmọ bíbí Yorùbá. Òun ò dáhùn kó dèrè. Tọmọ yẹn bá lè win, iyì Yorùbá tún ni. Tọmọ yẹn bá lè win, ògo Yorùbá kan tún búyọ nìyẹn. Ẹ wo ọmọ wa tó win ní England, táwọn Ìgbò sọ pé ṣé Yorùbá ni, ṣé Yorùbá ni, ṣé Yorùbá nìkan ni, ṣé Yorùbá nìkan ni, Yorùbá this, Yorùbá that, Yorùbá here, Yorùbá from there, from there, from there. It is only the Yorùbás. Bí Olódùmarè ṣe dá wa ni, àwa ní ògo adúláwọ̀. Please, if you come across the link, ẹ jọ̀ọ́, ẹ bá wa click lórí ẹ, ẹ bá wa vote fọmọ yẹn. Ọmọ wa ni, ògo wa ni. Yóò dára fún yín, ojú ò ní tì yín, agbára ìfokòtò ìrì ayé yìí ò ní fò yín ru. Mo tútù gbọ́rọ̀ àgbàdé o, ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ lówùrọ̀, àṣẹ lọ́jọ́ alẹ́. Mẹ́yìn bàbá mi àtẹ̀yìn ìyá mi, ẹ ti rí topic tí mo tún gbé wá pé ìbágbé ìbáṣepọ̀ wa pẹ̀lú Fúlàní, ikú ló mú ń bá Yorùbá lójoojúmọ́. We did not gain anything living together with Fulanis. Ikú ni. The only gain that we have with Fulani, living together with Fulani, ikú ni. Àìmọye àwọn bàbá wa tó jẹ́ pé Nàìjíríà ti pa wọ́n dànù. Mo ṣe program kan lánàá. Ó bóyá ẹ tí mẹ́ni tó ń pè ní Ọlá, ẹ mọ̀ mí, bí ẹ dẹ̀ mọ̀ wá Èkìtì, tí Èkìtì bá ti gbàgbọ́ nù kan, àwa máa ń tẹpa ń bẹ̀ ni. Ìgbà tí bàbá Awólọ́wọ̀ wà láyé, bàbá Awólọ́wọ̀ gan confirm ẹ̀. Mo ṣe program kan lánàá, mo ní àwọn tó fi ọjọ́ alẹ́ wọn dààmú Yorùbá. Mo máa ń rí sí ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀. Ó ti ẹ̀ bẹ̀rù, ó bẹ̀rù Ọbásanjọ́, ó bẹ̀rù Tinubu, ó bẹ̀rù àwọn Àlàní Akírí àti àwọn ọ̀gá sójà tó ń dárúkọ àwọn kíní kan kan, ó tún bẹ̀rù, ó bẹ, ó tún wá lọ dárúkọ bàbá Afẹ́ Babalọ́lá. Níbi tá a dé yìí, níbi tá a dé yìí, àìlè sọ̀rọ̀ àwọn tó jù wá lọ ń gbà yẹn lọ́hùn-ún lórí ìmú wa wà nínú ìgbèkùn tá a wà yìí. Orí ló kó àwọn tá à ń dárúkọ yìí yọ. Tó bá dọ̀la, táwọn náà bá yí padà pé lóòótọ́ àrà tí Fúlàní fi Yorùbá dà yìí, àrà tí ò mọ̀ dáa ni lóòótọ́, Fúlàní á lé ikú sí wọn tán bá yí padà. But gbogbo àwọn tá à yìí ń dárúkọ lénìí, bọ̀yì bọ̀yì Fúlàní ni wọ́n. Fúlàní ń lò wọ́n to kill the spirit of the Yorùbás, to kill the dream of the Yorùbás, torí owó oil block, torí wọ́n fẹ́ gba oil block, torí pé àwọn náà fẹ́ máa gbọ́n epo, epo tó jẹ́ pé àwọn ló ní, tó jẹ́ pé ọwọ́ wọn ló ti yẹ kí Fúlàní wa máa tọrọ, kán máa fi Fúlàní ṣakọ. Fúlàní wa gbé wọn ní condition. Brother mi Sakiru Azeez, you are welcome, mo kí yín. Ìbágbépapọ̀ wa pẹ̀lú àwọn Fúlàní, ikú ni. Ẹ jẹ́ káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wá jáde síta pé this is gain that we have in one Nigeria tá à ń pariwo. Àwọn bàbá wa tó ti wọ aṣọ gidi in 50s, 40s, tí wọ́n fi gbogbo energy wọn ṣiṣẹ́, tó bí Cocoa House jáde, Oòduà Textile, name it, tí company ń yapa lọ ní ilẹ̀ Yorùbá, tí ìran Yorùbá ń yọ̀tọ̀ mí, tínú wọn ń dùn pé so you sabi work àbí. Ìtọ́jú di mímọ̀ fún wa nígbà tí ọ̀rọ̀ independent 60 tẹ́ ń sọ nípa yìí, wọ́n gbé tó Nnamdi Azikiwe, he rejected. Tafawa Balewa rejected.
Awólọ́wọ̀ pẹ̀lú àwọn títí wọn náà dìde pé no, we must have our own independent, láì mọ̀ pé temporary fake independent ni. Ọbẹ̀ yẹn jiná tán, wọn àjà kẹ̀ lọ́wọ́ wọn. Bàbá mi kan kọ ìwé kan, mo come across wọn lórí group kan. Ó wá jẹ́ nǹkan tí mo ní lọ́kàn ní bàbá yẹn kọ. Ó ní Nigeria have killed our prophet and prophetess. Àwọn tí Ọlọ́run rán sí ìran Yorùbá, àwọn tí Ọlọ́run rán to deliver the Yorùbás, àwọn tí Ọlọ́run rán láti lè mú ìlérí àti májẹ̀mú Olódùmarè ṣẹ. Ẹ gbọ́wé Yorùbá kan ni.
Ó ga ọ.
Wọ́n ní tá ò bá rẹ́ni bá rìn àti là á máa ń lágbára, á máa ń lé. Àwọn tí Ọlọ́run gbé iṣẹ́ yẹ fún to make the Yorùbá be the head number one tí Nàìjíríà ti padànù, tẹ́ bá ti rí lélẹ̀ pé eléyìí ìlú tí a fẹ́ kó lù, wọ́n á pa wọ́n. Bàbá yẹn bẹ̀rẹ̀ wípé, what is the sin of Àfọ̀njá nílọrin tí wọ́n fi pa Àfọ̀njá? Bàbá yẹn wá ń tẹ̀síwájú, ó wá ń dárúkọ Fájuyì, ọmọ Adó ń bíbà yìí ni. Ó dárúkọ Awólọ́wọ̀. Mi mọ bàbá tó ń pè ní Awójọbí, mo mọ Ọ̀nàbànjọ, mo mọ Ìgè, mo mọ Rìwánì, bàbá Rìwánì, mo mọ Abíọ́lá, the Kutis, Williams, Fáwẹ́hìnmí, bàbá Gani Fáwẹ́hìnmí. Àìmọye tear gas because he stand for the truth. Àìmọye tear gas tí Nàìjíríà gọọmẹ̀ntì pùlù ní bàbá yẹn fi develop mẹ́ ló fi develop cancer, ikú ẹ̀ ló pa á. That is Yorùbá for you o. Gbogbo àwọn orúkọ tí mo ti ń dá látàárọ̀ yìí, kò tí ì sí orúkọ Ìgbò mbẹ̀. Bàmí ààrẹ àlùmọ̀rúùbù irúnmọlẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀, kò ní bàjẹ́ fún yín bàbá mi. Orúkọ ọmọ Yorùbá ni o, kò tí ì sí Ìgbò mbẹ̀. Àwọn òpó tó yẹ kó mú ilé Yorùbá dúró tí Nàìjíríà ti padànù. Ṣèbórí ló yọ Tinubu yìí fún ara ẹ̀, ṣèbó náà sá lọ ni. Ìbá ti dohun ìgbàgbé, ìbá ti dẹni tá à ń rántí pé à sosososo day, sosososo month, ó wà lára àwọn tó tán tí Nàìjíríà padànù. Lọ́rọ̀ wọn fi ń dùn àwa. Somebody like Fáyẹmí tí wọ́n jọ pariwo náà pé we need true federalism, we must restructure this country or else let everybody be going home. We ẹnu Fáyẹmí ni mo ti kọ́kọ́ gbọ́ pé the Yorùbá can stand. This Fáyẹmí, the former governor of Ekiti State, when they have the opportunity, when they have the opportunity to be on power, they team up with Fulani. Wọ́n bẹ̀rẹ̀ sí fìyà jẹ Yorùbá. Kí la fẹ́ máa bẹ̀rù wọn fún? Ṣé àparọ́ mọ́ wọn ni? Olódodo a máa ń láyà bíi kìnìún. Ìran Yorùbá yìí ṣojo. Ṣé ebi ojú kòkòrò ló sọ Yorùbá di ojo ní àbí ìjẹkújẹ? Thank you, bàbá mi ààrẹ àlùmọ́rù. Tinubu sá lọ sí Amẹ́ríkà, wọ́n pọ̀ tán sá lọ ń gbà yẹn lọ́hùn. Orí Ọbásanjọ́ yìí nígbà tí Abacha mú, ṣèbó orí ló yọ. Mi ò mo forúkọ bo bàbá wòlíì yẹn ló lẹ́lẹ́ ló láṣìírí. Wọ́n kó wa lọ sórí òkè kan, wọ́n pe orí òkè yẹn ní ipa kò tó. Ohun tí ipa ènìyàn kò tó nọ́ṣọ̀tì tọ́sọ́ de ipa kò tó. Ohun tí ipa ènìyàn ò tó, ipa Ọlọ́run ká. Pé ká ló máa gbàdúrà kí Abacha kó má rí Ọbásanjọ́ pa. Ọdún mi ò gbàwé àgbẹ̀dànù 40 days with prayer, fasting lórí àpáta gbígbóná lábẹ́ kòkó. Ọbásanjọ́ ló dìde. He have opportunity to become a president second time.
He became the enemy of the Yorubas. Ẹ dárúkọ kí n má sọ pé gbogbo ilẹ̀ Yorùbá. Ọdún 8 tí Ọbásanjọ́ ṣe as a civilian president, ògo wo ló mú wọ Ogun State? Because Ọbásanjọ́ ó ti rí orúkọ àwọn tí mò ń dárúkọ yìí pé àwọn wọ̀nyí wọ́n ń jà fún ìran Yorùbá, wọn ò fẹ́ kí ìran Yorùbá ó gbẹ̀yìn mọ́. Ògo Yorùbá yẹ tí wọ́n ti rí pé adániwáyé ti dá fún wọn làwọn ilé ìfẹ́ gbé dìde ní Fúlàní fi pa wọ́n. Ọbásanjọ́ ò dẹ̀ fẹ́ ló fi ń dance to the tone of the Fulani. Ó sì ń dance to the tone of Fulani today. Before the Colonel Ayọ̀ Àríyọ̀ kó tó kú, ó ní tí bàbá yẹ òun àti Ọbásanjọ́ pàdípàdí ni wọ́n. Àkàìmọye ọmọ Yorùbá ní nígbà tó wà ní ológun tí Ọbásanjọ́ lé dànù, tó dẹ̀ ń gba ọmọ Ìgbò wọlé, tó ń gba ọmọ Haúsá wọlé, because ó ti rí wípé ẹni bá ti dìde fún ìran Yorùbá, ikú ni, ikú ni. Kí ni ìbáṣepọ̀ Yorùbá pẹ̀lú Fúlàní mú wá bá àwọn ọmọ Yorùbá bí ò jẹ́ ikú? Àwọn òpó tó yẹ kó mú Yorùbá dání, àwọn igi lẹ́yìn ọgbà Yorùbá tá a lè fẹ̀yìntì, tí àwọn òṣì igi ẹ̀gún, Nàìjíríà ti pa wọ́n, Nàìjíríà ti pa wọ́n. Bí orin Saheed Òṣùpá ni ọba orin lórí ló bá mi ṣe, ìbàjẹ́ pé nìyàn àti rújú tipẹ́. Orí ló bá wà ṣe, ìbàjẹ́ pé nìyàn àti rújú tipẹ́ o. Orí ló bá wa ṣe àtọlódùmarè. When they see Baba Akintoye and Chief Sunday Igboho, the same method tó máa ń lò sí ògo Yorùbá tó bá ti dìde pé inú Yorùbá ẹ lajú yín, ẹ̀yin lẹ́ni kínní, ẹ má jẹ́ káwọn Fúlàní máa jalè yín lọ́wọ́, kíyà máa jẹ yín, wọ́n á pa wọ́n ni. Orí ló bá wọn méjèèjì ṣe. I will never forget July 1st, 2021. Mi ò sí ń bẹ̀, ṣùgbọ́n nígbà tó pè mí, tí Lady K pè mí, tí mò ń gbèrò ìbọn kó tó wọ̀ fún ìbọn, inú omi tó ṣàn lèmi náà lọ dọ̀bálẹ̀ sí. Wọ́n tún fẹ́ pa bọ́n ṣe pa àwọn tìṣáájú. Wọ́n rò pé tá bá ti lè pa, tá pa Sunday Igboho, tá pa bàbá Akíntóyè, that thing will calm down, everybody àwa di ojo. Ẹ ti gbàgbé June 12 ni. Nígbà tábíọ́lá kú tó, June 12 lọ, nobody can say anything on June 12 again. Bó ṣe ń pa wá nìyẹn. Ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn Fúlàní, ikú ló mú wọlé o. Mo lóru àìmọye orúkọ tí mi ò gbọ́ rí tí bàbá yẹn dárúkọ. Orú bàbá Awójọ bíbà yìí gbọ́ rí. Adéyẹmọ. At the end of the day, gbogbo wa la mọ̀ tí Tolúlọpẹ́ Arótilé, ọmọ tó sì ń bá ọjọ́ ayé ẹ̀ bọ̀, ògo ọjọ́ ọ̀la Yorùbá pé you immediately wọ́n wọ́n dànù, wọ́n wọ́n ògo ọjọ́ ọ̀la Yorùbá dànù. Ìbáṣepọ̀ wa, ìbágbépapọ̀ wa pẹ̀lú àwọn Fúlàní, ikú ló mú wọlé. That is why we say no. So èmi tí mo ṣe program tí mo sọ wípé àwọn àgbà Yorùbá kan wà, ọjọ́ alẹ́ wọn, wọ́n fi ń dààmú Yorùbá ni. Gbogbo wa la mọ̀ Tolú Arótilé, àbí? Wọ́n máa ń kọrin kan lọ́dọ̀ wa nígbà téèyàn á ní òun ló ń lọ, lágbájá mọ̀ lọ ò, àárọ̀ mọ̀ pílẹ̀ o, ó lọ o, Taofiki lágbájá lọ o, àárọ̀ mọ̀ pílẹ̀ o. Chief of Army Staff tó ṣe ẹ̀kú, wọ́n máa ń parọ́ fún wa pé cancer ló pa. Wọ́n ṣe sọ fún wa pé cancer ló pa Gani Fáwẹ́hìnmí nìyẹn. Ṣé ló lójijì tí cancer mú lágbájá ló dẹ̀ kì mọ́lẹ̀, ló dẹ̀ pa? Anybody Tó bá ti dìde pé òun fẹ́ gba Yorùbá, òun fẹ́ ṣí ojú Yorùbá ká lè mọ̀ pé inú ìgbèkùn ńlá wà, Nàìjíríà máa pa. Not be today. Bàbá yẹn wá dárúkọ Olúfọ́n of Ifọ̀n l'Ondo State, Ìrẹ̀fín, Ìrẹ̀fín náà wọ́n pa ọba nìyẹn o. Abóròdé, gbogbo wa la mọ̀, bọ́dà wa Owólabí tó wá láti Amẹ́ríkà tó pa Dìpọ́pọ́ Ọlás. Ó mà ṣe o. Wọ́n máa rẹ́ wọn ni, wọ́n máa rẹ́ wọn bí ẹni rẹ́ lánìí, wọ́n máa rẹ́ wọn. Ṣé Tinubu ò mọ̀ ni? Orí ló kó bàbá Abraham Adésẹ̀yà yọ. Sergeant Roger sọ wípé bí ìbọn yẹn ò ṣe pa bàbá yẹn kò yé òun. At the end of the day, ọ̀rọ̀ Nàìjíríà náà ló gbẹ̀mí bàbá yẹn. Oore wo wá ní Nàìjíríà ṣe fún wa tẹ̀yìn àgbà ìsinsìnyí sọ wípé ká dúró nínú ẹ̀? Oore wá ní Nàìjíríà ṣe fún wa tí àwọn ọmọ ológo wa tó wà lókè òèrè tó yẹ ká ṣe fáwọn tó táwọn tá a wà ńlé tí ẹ̀rù ń bà wọ́n àti wálé? Mo ní ìyá mi kan bá mi sọ̀rọ̀ ní ṣé ìjẹ́ni ó ti ń di ìjẹ́ni báyìí pé bàbá Èkìtì tó ń bá ń bọ̀ ńlé, tó bá ku oṣù kan, òun máa ń kira ń bọnú àwẹ̀ ni, pé ìrìn àjò tó ń fẹ́ rìn, Olódùmarè, òun ò fẹ́ lọ àlọ́ ìdè, jẹ́ kí n padà dé láyọ̀. Ó ní àwọn ọmọ máa sọ pé, "Mummy, why are you late like that?" Ó ní tòun dẹ̀ yé òun. Ó nígbà tó ń bá lọ, tó ń bá dé, ọjọ́ tó ń bá padà lọ, tó ń bá wọnú plane, tí plane yẹn bá gbéra, lọ́kàn ṣe máa balẹ̀ nílé bàbá ẹni tán ní pé kì í bani lẹ́rù. Ẹ̀dẹ̀ ní ká dákẹ́, ká máa wòrán bẹ́ẹ̀, ká máa bá lọ bẹ́ẹ̀. Nàìjíríà ń lé àwọn ọmọ ológo wa, wọ́n ń lé wọn sẹ́yìn odi, wọ́n dẹ̀ ń wúlò fún àwọn tọ̀hún. Àwa tá nìkan wá ń jìyà, ẹ wá ní ká dákẹ́, ká máa wòran. And we still have the list of elders that they call themselves a leader in Yoruba land that can say, "No, enough is enough." Ṣebí Yorùbá máa ń sọ wípé dàda ò lè jà, ó ní àbúrò tó gbójú ni. Títí yín ò ṣe àbúrò, dàda yín ò lè jà, ṣùgbọ́n ẹ ní àwọn ọmọ tó gbójú. Ṣé ọ̀rọ̀ tí Gani Adams sọ, ṣé kò ń ṣe mọ́ yín lára? Mo lè sọ wípé ìyàkuyà tí Gani Adams yà mọ́ wa lọ́wọ́ is Yorùbá leader that cause it. Torí pé òun wá ń lùlù pé if you can't beat them, join them. Tinubu, ọjọ́ alẹ́ ló wà ní òrókúrò wọn. Bàbá Olúfàlàyé, ọjọ́ alẹ́ ló wà. Anybody that above 60, tó ti pé 70 years, ọjọ́ alẹ́ ló wà. Bísí Àkàndé, ọjọ́ alẹ́ wọn náà wà. Wọ́n máa ń fọjọ́ alẹ́ wọn ní wọn lára. Àwọn Awólọ́wọ̀ dẹ̀ fi àárọ̀ wọn àti alẹ́ wọn àti ọ̀sán wọn, they use it to serve them kán lè rí ayé gbé. Ẹ wá ní káwa má sọ̀rọ̀. Gbogbo tọ́lọ́run dá tó yẹ kó jẹ́ àǹfààní fún wa ká máa gbádùn ẹ̀, ó wá di ìnira fún àwa tó wà nílé. Kàkà ilé kan ṣe ìfẹ́ ti Yorùbá, kànràn Yorùbá lọ́wọ́ kí Yorùbá bọ́ kò ní ìgbèkùn, wọ́n kún àwọn Fúlàní lọ́wọ́ ni láti lè máa fìyà jẹ Yorùbá. Ìbágbépapọ̀ wa pẹ̀lú àwọn Ìgbò àti Fúlàní, ikú ló ń mú wọlé. Àfi tá a bá máa tara wa lókù, àfi tá a bá máa tara wa lókù. Gbogbo àwọn tó yẹ kó ṣe ìran Yorùbá lóore, all our leaders that have the same dream with Baba Jeremiah Oyeniyi Ọbáfẹ́mi Awólọ́wọ̀, the same dream, Nàìjíríà ti pa wọ́n tán because they don't want that dream to come to the pass. Àwọn tí wọn ò rí pa, they are minority. Majority torí ikú join to the team.
The rest tí ò lè join ọmọ, ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n ti mú wọn lọ sí Amẹ́ríkà, lọ sí Canada, lọ sí London pé ẹ ṣáà jókòó bẹ̀, ẹ ti gbìyànjú títí yín. Nígbà yé Buhari, tọ́wọ́ sẹ́kìtì nílẹ̀ bàbá Akíntóyè ń bíbà yìí, tọ́wọ́ fi ìbọn dá bátànì sínú ilé yẹn, mo wá wò ó, kí lẹ fẹ́ fi kú bàbá tó ti lé ní 80 ṣe? It is because bàbá say the truth pé àyè wà nílé ẹni káfọ́rùn yìí náà ọ́. This thing belong to the Yorubas. And the majority of you know, wọ́n wá ń já búrẹ́dì lẹ́yìn lọ́wọ́. They turn you to become the enemy of the Yoruba race. Wọ́n pa o àwọn tí bàbá mi yẹlé list nìyẹn o, ní àwọn tó ti pa àwọn òpó. Ẹ má gbàgbé Alhaja Suliat nìbàdàn is one of them, lára òpó obìnrin tó ní àyà, wọ́n waste life ẹ̀. Ẹ má gbàgbé o, ìyá Fẹlá Aníkúlápó Kútì o, Nigeria government ló pa o. They use Yorubas, they use Ẹ̀gbá to attack Ẹ̀gbás. Wọ́n sọ màmá yẹn lẹ̀ látòrí òkè. Ẹ màrà tí Abacha fi Ọlárẹ̀wájú, General Ọlárẹ̀wájú, General Àdìsá, Lieutenant General Ọládípọ̀ Díyà, ẹ màrà tí Àdìsá fojú wọn rí ni pé kí ni bó la ṣe lajú lẹ̀ tọmọ Yorùbá mẹ́ta dẹ̀ wà tí tẹ́ndẹ̀ wà lẹ́yìn Abacha, tó jẹ́ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló dẹ̀ tẹ̀lé Abacha ta these people will overtake this government. Wọ́n kúkú irọ́ mọ́ wọn lẹ́sẹ̀. Majority of us has forget Major General Túndé Ìdíàgbọn. A ti gbàgbé Yorùbá, a ti gbàgbé àwọn generals tí àwọn Fúlàní pa sí Òkè Àfá ní Èkó during the Babangida regime. Nígbà tí list yẹn máa jáde síta, gbogbo ọmọ Yorùbá ló dorí kodò. Àwọn ọmọ Yorùbá ni tó ti wà lípò jẹ́ Major General, Brigadier General, Brigadier, Lieutenant Colonel, Colonel, wọ́n wéèsì wọn dànù. Gbogbo ẹnikẹ́ni tó bá ti fẹ́ dìde láti mú kí ìran Yorùbá pé Yorùbá ló ní kíní, ẹyẹ rẹ́ wọn jẹ mọ́, Fúlàní máa gé orí wọn dànù ni.
Ó ga ọ.
Enough is enough, and all these things, Tinubu know about it. Ẹbí Tinubu léèrè, ó kópa tó yanjú nínú ìgbà NADECO, but today Tinubu was one of the enemy that Yorùbá have. Ẹni bá jẹ́ àgbà aṣíwájú ní ilẹ̀ Yorùbá that Yorùbá ò rí impact wọn nínú ayé wa, what is it? Kí là ń pè wọ́n lágbà fún? Kí là ń pè wọ́n láṣáájú fún? That because of you want second time. Mo sọ fún yín gbà yẹn lọ́hùn, mo láwọn tó ń pariwo regional government, àwọn bíi Professor Banji Ayílóge, àwọn bíi wòlíì Luciferi Wálé Ọlágúnjú, àwọn bíi doctor bíi doctor ẹlẹ́ran ni Akínfàpọ̀ǹdà, pé they have missions.
Kàyéfì.
Àwọn tó bá ti dìde tó dúró gẹ́gẹ́ bí òpó fún ìran Yorùbá, Nàìjíríà máa ń pa wọ́n ni. Ẹ jẹ́ kí n wá yá ọ̀rọ̀ bọ́dà wa kan, gbogbo yín lẹ mọ orúkọ ẹ̀, Àbẹ̀fẹ́ Gbegbe tí èlé. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí Gbẹngbẹ tí èlé fẹ́ sọ yìí, bóyá ó corresponded mọ́ tí ìran Yorùbá ń là kọjá lọ́wọ́. À ń sọ látijọ́ yìí pé ọba kan wà ní Ọ̀yọ́ nígbà kan o, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ṣe nǹkan tó burú jáì o, bàbá yẹn fi ìbínú gbé ìran Yorùbá ṣépè o, èpè àólẹ̀ ẹja Yorùbá o. Kò sínú gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tàwọn ọba kọ́tẹ̀ ìpera wọn bíríkótó pé èpè yìí, tó bá tiẹ̀ jẹ́ pé lóòótọ́ ni, ẹ̀jẹ̀ aré èpè yìí, torí pé kò kàn wọ́n. Bàbá mi Rótìmí Ọmọlẹ́wà, ẹ kú ìnáwó ọjọ́ ọmọ náà, bomi tó dáa fún yín mu. Mo ti ń try láti pè yín but kò wọlé.
Ẹ mọ̀ lọ rí, ẹ mọ̀ bọ̀ rí, ìkọ́ ìkéjò lọ́nà. Ẹ já gbọ́ abẹ́fẹ́ gbégbé téèlì Alhaji Pásítọ̀ Olúwo Ògo ni. Bíyà ọ̀rọ̀ tó sọ yìí ni kú fi wọlé fún gbégbé téèlì, a ò mọ̀, torí ọ̀rọ̀ Nàìjíríà ó ti tó nǹkan tí ènìyàn ń fúnra sí ni mo ṣe béèrè lọ́wọ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé ẹ̀ṣẹ̀ wo ni Sunday Ìgbòho ṣẹ̀ tó fi di ọ̀tá yín? Torí pé nígbà kan náà ẹ̀yin náà ti dìde pé ìyà ò gbẹ́dọ̀ jẹ́ Yorùbá tí Fúlàní ń lé yín kiri, ṣùgbọ́n when you see that you cannot beat them, you join them. But ẹni tó bá sọ pé, "No, I will never join evil group," ṣé irú yín ló yẹ kẹ́ tí wàá múrú ẹni bẹ́ẹ̀ lọ́tàá? Yorùbá máa wí pé dàda ò lè jà, ó lábúrò tó lójú. Ẹjá gbọ́ Gbẹ́ngà Adébóyè, ẹjá gbọ́ abẹ́fẹ́ gbogbo tí èlé.
Ẹni tọ́jà ń pọ́lọ́wọ́n ọba ni àwa kọ́ sí gbogbo èrò àtìnálẹ̀ gbólóhùn mi ìṣerú èèyàn ni. To God be the glory ni o. Ǹjẹ́ Ọlọ́run o, ọ̀rọ̀ tí ń sọ lónìí jẹ́ òye gbogbo etí tó bá gbọ́ o. Ohun tí mo bá tún bẹ̀ mọ́ bá ń tu lóde ọ̀run, ohun tí mo bá ń dè ń bẹ̀ mọ́ bá ń dè lọ́hùn, ohun tí mo bá ń fi rí mọ́ bá ń fi rí, ọ̀rọ̀ mi yóò bọ́ sáà kó o. Sẹ́yìn bàbá wa ti yá gbàgbé ọ̀rọ̀ àgbà tẹ́ ẹ fi bọ́ wa ni pé bí náà láwo kò lè gòkè odò. Iná ìjà yìí ti láwo ló ṣe mókè odò gùn tí ò rẹ́ yìí. À ń ṣe bọ́mọdé lẹ́yìn ní wíwájú tó bá ṣubú. Kí ló wáá dé tá à ń sọ̀rọ̀ bí èwe tá àti ẹ̀wẹ̀ ìwò nígbà kankan? Yorùbá sì finá sórí òrùlé sùn gbáà. Ọlọ́mọdéogun ó wọ̀lú ni o. Àwọn ìbọn tí mú ní gun kẹ̀kẹ́ iná dọ́dọ̀ Olódùmarè tí èèyàn fi ní sàárè ń bẹ lọ́wọ́ Ìbò tí létọ̀nà kún kẹ́kẹ́. Ọrùn àtọfà tí kò fún ẹni mì bíi kìnìún. Ó ti ń retí ìjà lákàtà ọmọ Gàmbàrí o. Ọmọ Yorùbá ò lápò láàgì lásán o. Kàkàkà sì fìmọ̀ ṣọ̀kan, ara wa là ń tún pa. Wọ́n wá fọwọ́ lẹ́rán, wọn ń bá wa bùpò sínú wa láhìlà. Ọ̀tí àtìjà tí ń wáyé káàkiri wọn yóò déédéé rí bẹ́ẹ̀. Ìdí kìíní ńlẹ́bi tí ń pa wá. Ìdí kejì ni pé ó lọ́wọ́ ìjọba orí oyè nínú ni. Ìdí kẹta lè pè tí wọ́n ní kábíyèsí kan gbé gbogbo Yorùbá ṣẹ́. Ẹ jẹ́ á máa mú ní kọ̀ọ̀kan, ká má da lórúkọ mọ́ ṣàpà, ká yọ orókù nínú òróòró tó ti toró kélé yìí wò kọ́ tòrò náà tó mú lóró tí ó toró gán ròró kó tó lọ fi sọ̀rọ̀ lóòró ń bẹ̀ tó lóró bẹ́ẹ̀ múrin orò bọ́ lórí oró.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ká kọ́kọ́ mú tebi. Ìfẹ́ ń fìfẹ́ fẹ̀ ní wọ́n yìí fàjàngbọ̀n bẹ́ẹ̀ bomi sọ́mọ mu dá kẹ́kẹ́ lẹ́nu yóò dá kẹ́kẹ́kẹ́ ní ẹnu ẹ̀ lẹ́ padà bómi. Ìlàjẹ́ làjẹ́ jẹ́ ní bẹ́ẹ̀ níjọ́ máa ń jọra wọn fọlọ́hun. Ìfẹ́ máa ń gbóná ní kàrẹ́ wọn ọ̀ká àárẹ̀ rí. Tọ̀wọ̀tọ̀wọ̀ lára ọ̀wọ́ fi wọ́wọ́ rọ́wọ́ lọ́wọ́ ọ̀wọ́ nílùú Ọ̀wọ̀. Ẹ̀ ń ṣe gbọ́jà Ìgbò àti Yorùbá rí njọ́ wọn ti ń pawó bàǹbà lálábà ni. Bẹ́ẹ̀ làwọn ọ̀fà fara wọn mọ́ra tí bí ayọ̀ bí ẹ̀rín òfìgbà kan mọ́ ṣẹlẹ̀ lẹ́rìn ilé o. Bébí bá ìpanijù á sonú ni. Láyé Ṣàgàrí ẹ̀ kó tó kan tàwọn apàlù ń pọ́npọ́, ₦20 ṣáà ní £1 níjọ náà. Nàìjíríà strong ni. Mo jẹ́rìí àwọn Ghana, bí mílíkì ṣe di 70 kọ́bọ̀ náà ti fìlú lẹ̀. Mílíkì tí a ò tí ì dúró sórí ₦45 àkókò tó ń gira mú. Ẹ ronú wò sọ̀rọ̀ yìí o. Sẹ́ni tẹ́bi ń pa lọ́wọ́, tíṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀, tí wọ́n ti wó ṣọ́ọ̀bù ìyàwó tó nílé gangan ti fún ọ ní quit notice, lèèyàn ó lọ tọ́ níjà níjà ò ní dé. Òyìnbó ní a hungry man is an angry man. Ọmọ ìyá ń para wọn níjọ àtìlájẹ ọ̀wọ̀ mínú wọn láwọn ń jà fóyè, ṣùgbọ́n ní ebi ń pa tí ò nígá tí ò nígo, ọwọ́ tó bá dilẹ̀ lè sùn ránṣẹ́. Bí wọ́n bá tiẹ̀ folè lọ́ tó lòun ò ní bọmọ jẹ́, bí wọ́n bá fogun lọ yọ́ lọ jà kẹ́ alóhùn ó tiẹ̀ rí nǹkan lúùtù bọ̀ lọ́hùn bóun ọ̀bá kú. Gbogbo òṣìjọba kíjọba tí bá ń bẹ lórí oyè nílẹ̀ yìí tí ebi fi ń pa gbogbo ìlú, tí ìlú fi ń ké báyìí, táyà tọmọ lọ́lọ́run ó fi ìbànújẹ́ mọ́.
Àṣẹ wá, àṣẹ Èdùmàrè.
Ìṣògùn àdàbí ẹni tí ọba kówó jẹ nù wọn. Ibi tíjọba fi ń pàlú ni òjá àwọn oníjà ó dáwọ́ ogun dúró. South Africa la wà ní ìwọ́n ti mú wa lẹ́rù àkànfúra ní. Ẹ ṣe bẹ́ẹ̀ sì ti gbowó ọ̀hún, ibi tó ti á jẹ́ o. Mo nídìí kejì tíjà fi di ti ń kọrin kó máa róòlù nílẹ̀ yìí, ó lọ́wọ́ ìjọba nù ni. Ìjọba tí bá ń purọ́ pé ọ̀kan ńgbà èmi bá sọ̀rọ̀ sílẹ̀ tán, ẹ rí pọ̀ kan ó ṣẹ́wó mọ́ la. Níbo làwọn tí ń jà wọ̀nyí ti ń ríbọn òjè?
I wonder.
Ẹ̀ẹ́ tí wọ́n bá láwọn ọmọ.
Tẹ́ bá rántí pé mo sọ lánàá, àwọn ọmọ tó ń fọ́n owó yẹn, lọ wo fídíò yẹn dáadáa, màá tún pòsì ẹ̀ lénìí. Ìbọn tó wà lọ́wọ́ wọn kò sí lọ́wọ́ Nàìjíríà Army, kò sí lọ́wọ́ Nàìjíríà Navy, kò sí lọ́wọ́ Nàìjíríà Air Force. Ká má wàá sọ̀tọ̀ ọlọ́pàá. Ìbọn tó wà lọ́wọ́ ọlọ́pàá, ọlọ́pàá kò tó ń pẹ́ tẹ́ bá ti lè yàn púrúrú kí magazine ẹ̀yọ kan tó tán, á ti máa gbóná mọ́ yín lọ́wọ́.
Ẹ wá wo international sophisticated weapon lọ́wọ́ àwọn ọmọ Fúlàní. Ṣe rí Adébóyè ti ṣe program yìí is over 15 years, tí ó bá ti ń lọ sí 20 years. Ṣé ó ń bá ihun tá à ń là kọjá lọ́wọ́lọ́wọ́, ṣé ó ń bá mu? Ẹ máa bá mi dè é.
Then àníjọba nìyẹn, àlejò lè take over anytime nù ẹnìnú gbogbo wọn wọn ó dẹni lẹ̀ láìpẹ́ tí ojú jojo ti náà sá wọn táyà tọmọ. Ṣebíjú àgbà hàn bá torí gbogbo ohun èrè ya rẹ̀ gùn. Ojú lọ pẹ́ sí ẹ kúkú rí gbogbo wọn kí mò ń bá wí ṣá o. Àwọn tọ́rọ̀ kan náà ó ti máa kéètù nínú ooru. Àwọn láwọn ń ṣèjọba, wọ́n ń pọ́nmọ tiwọn láṣọ, ogun ńlá ń lọrin káàkiri ìlú. Àwọn aṣòfin Nàìjíríà kan wọn ò rí nǹkan kan ṣe sí o. Ẹ wọ́n ní kébi ọmọ pamẹ̀kúnnù lọ, àpapín owó ni wọ́n ń bá kiri. Ọlọ́run ó jẹ gbogbo wọn níyà tó gbóná. Àyàmọ̀ bí n bá fi nǹkan kan bí agbára banu lè pè yóò ti ní mú wọn. Wọn ò jẹ́ dá sọ̀rọ̀ aráàlú ń bí tiẹ̀ o. Owó tí wọn ó kójọ láì ní ná, òkú ń sùn káàkiri ìlú, wọn ò pa wọn rí wọn. Ọlọ́run ó jẹ gbogbo ọ̀tá mẹ̀kúnnù níyà táyà tọmọ. Nígbà tí ìṣòògùn tó jẹ́ kánkán lè wé náà jó mọ ní wàrà lọ́mọdé tó kó èsì bọ̀. Ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá náà ní ṣewé àràgbá àti lọ́tùbọ̀ kí jágànnà di ògbádùn rádaràda ní gbẹ̀yìn ilé òṣùpá, òfo náà ní gbẹ̀yìn ilé ahoro. Àtàpá báyìí ló rẹ̀ tafa tiẹ̀ ńjọ́ abá ti finá sẹ́tù báyìí ní gbà áá ojú abá ti fọ́ ìdí ẹ mọ́lẹ̀ báyìí lẹ́wàá rẹ̀ bàjẹ́. Gbogbo ọjọ́ tí wọ́n bá ti ń kówó òlú sákò láì fi ti mẹ̀kúnnù ṣe tó ẹni ìjọba ni mò ń bá wí, kì í ṣe kan pàtó. Ìjọ náà lómi ìbànújẹ́ ó mọ dàpọ̀ méjì ara wọn. Tólúgbò ń gágà kí bá wọn nájà òrùn dalẹ̀. Ẹnìkan ìbá sọrí lọ́rùn ọ̀rọ̀ akọ aláǹgbá iṣẹ́ ẹ̀rùn méjì. Ìjọba kíjọba tí bá ń pàlú lẹ́kún látòní ìlọsẹ̀ àti títí láéláé, Ọlọ́run mọ fàjọba náà yá ni o.
Àmín, àṣẹ.
Nígbà tí iṣẹ́ oògùn ìwọ tọkàn rẹ ti òṣèlú tó sì mọ̀ pé ìwọ náà ń lọ bá wọn kówó òlú pamọ́ ni. Ọjọ́ tètè má wulẹ̀ lọ, má wulẹ̀ lọ mọ́ o. Kọ́ra mọ́ ṣe supply rẹ lọ jẹ́jẹ́, torí pé àpadàbọ̀ rẹ lábújá kò ní fọrí, torí ìrìnkúrìn báyìí ni wèrè rìn wọ̀lú ládàáda báyìí ní rìn jáde o. Gbogbo ìjọba tí ò bá ti fa ìdẹ̀mẹ̀kúnnù lọ́rùn sẹ́, tá a tún wí tí ò gbọ́ tí ń warùn kì, ìbànújẹ́ ní ń ta sí bíi kókó orí àpáta. Àbátí àdá ò ní jẹ́rù ìjọba bẹ́ẹ̀ ó ṣàṣeyè. Ọlọ́run ó fàyà ní sẹ́ẹ̀. Bọ́jẹ́ẹ̀tì bọ́jẹ́ẹ̀tì wọn ò tètè kà, àwítàwí wọn tó ń wáyé mú wé epo sìgìdì lóhun arómiyọ̀ ń ṣeré ẹ̀tẹ́, wọ́n ń fọwọ́ ọlá fọnkún òkúta ń bọ̀. Gbogbo ẹ̀mí àwọn tó kú lórí àwọn aṣòfin àtòṣèlú olórí burúkú, ẹni tí ò kú òkúkú tí ìmọ̀ kú tí ó pa òun olórí burújà ń kówó jọ kó kówó ọ̀njọ tán ná. Àbí ẹ gbọ́ yìí tí wọ́n láwọn máa fi ṣàlejò ni? Ṣé Muhammad fẹ́ wọ́n wálé ni àbí Jésù ń bọ̀ àkíyàn?
I wonder.
Wọ́n ní bá ṣòfin kan bá kú, òkú rẹ̀ ó gba mílíọ̀nù 1 àti tí Ọlọ́run máa lọ ná lọ́rùn kọ́. Adélùmọ́lá Ògùn Adé, ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Nàìjíríà, ó kú 2010 797. Sáwọn Toronto wọn yóò mọ̀ kó yẹ káwọn ó ṣe nǹkan fún tọmọtílé Ògùn Adé ni. Síbi burú ti fẹ́ lálà sí wọn kú yìí, òkú ẹni tó sì mí ni wọ́n ti ń sin in advance o. Bọ́lọ́ ń bá ń fẹ́ràn ìjọba kan lọ́wọ́, a ní kó máa tẹ́mẹ̀kúnnù lọ́rùn, wọ́n máa wá ṣàdúrà fún bọ́lọ́ ń bá ṣe tán tí ó padà. Àníjọba náà ó kó mẹ̀kúnnù sínú ìyà, kóró pàgbára òun ti dé bí ti ń forí gbègbè mẹ̀kúnnù lọ́lọ́wọ́ pé Júbírìlù lọ́ọ́ fàjọba ń ya wọn láwọn ọ̀fẹ́ mọ́. Ohun ènìyàn ṣáà lóhun Ọlọ́run ọba, agbára àwùlẹ̀ ní. Ohun tó tiẹ̀ wá fọ́ yìí ni pé ọ̀pọ̀ nínú àwọn òṣèlú Nàìjíríà ló dá ìyàmọ́ ẹ̀wọ̀n lẹ́yìn ní jẹ́ bẹ́ẹ̀, òpin ìyá ni, ṣùgbọ́n orí pẹ́ wọ́n sì èrè gbàgbé ọlọ́rọ̀ yín àbí tí.
Oore pé aṣèrè gbàgbé. When they release Ọbásanjọ́, ẹ lọ wo fídíò yẹn, kẹ́ lọ wo fọ́tò yẹn. Bọ̀tí nígbà tó wọ̀ ẹ́ di agbára tán, ó gbàgbé ìyá náà. He turned to the enemy. He became the enemy of the Yorùbá race. Ẹ máa bá mi dé, I need comment. Bóyá ohun tí Gbẹ́ngà Adébóyè ń sọ yìí, ṣó ń bá ń tà ń là kọjá lọ́wọ́lọ́wọ́ lọ, ṣó bá mú? Tí mò ń sọ wípé ìbáṣepọ̀, ìbágbépapọ̀ wa pẹ̀lú Fúlàní ikú ni, ṣó ń bá mú? Ẹ tí gbọ́ nǹkan kan o, ẹ máa gbọ́ délẹ̀.
Bandi bẹ́ẹ̀ bá gbọ́n tí lu wí, ẹ̀jẹ̀ ń wí fún yín. Wọ́n ní dídùn ló kú àwọn ọ̀jẹ̀ kíkan mọ́tò rẹ́yìn gan òfin run mú. Wọ́n wá ń gbé yín wò sáwọn ìjọba ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n ní tiyín ìtún le. Ṣé báwọn kan ní sàǹbẹ lórí ìjọba nígbà tí epo ₦7 ń kún mọ́tò, epo sáàgbẹ́yìn pọ̀ sí ni. Àti débẹ̀ náà ń parí ọdún 4 mi ní wèrè náà kí mi ń wí nú wọn. Ẹ kó oúnjẹ sílùú ìtàn ti sú àrìpọ́ọ̀tù ti tẹ́ táà ń súfèé lọ́wọ́ tẹ́ ẹ tún ní a máa yín mú. Ẹ̀yin bàbá mi nílé Ifẹ̀ ní Mọdákẹ́kẹ́ jákèjádò ilẹ̀ Oòduà o. Mo ní ìdí kẹta tí ogun òfin dúró, èpè ní ẹgbọ́n sòótọ́ lọ́ba kan bùjó ìran Yorùbá látijọ́ wípé ẹnu wa ò ní kò láéláé, ọ̀tá la mọ̀ bára wa ṣe. Èmi ò bá tàn, ò sì tí ì gbàrọ̀ ọba rẹ o. Àmọ́ bó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ àrònú ká wá nǹkan ṣe sí ni, torí mú mi rò pé ẹ̀wà ń jò láti ẹ̀wà gbọ̀n gan.
Ẹ̀wà tí ń pa gbogbo Ìgbò pa Yorùbá ń jò ní. Ṣé ẹ máa wí onítìrẹ̀là tó kó wa bí?
Dangote, tẹ́ bá gbàgbé, màá rán yín létí. Dangote, Sẹ́ríkì mai suya, Sẹ́ríkì mai fertilizer, Sẹ́ríkì mai cement, Sẹ́ríkì mai rice, Sẹ́ríkì mai salt, Sẹ́ríkì mai suya, Sẹ́ríkì mai sugar. Bí Sànní ṣe máa ń kí nìyẹn, Alhaji Dangote. It is because of him Ọbásanjọ́ gbógun ti Elephant Cement belong to Fọláwíyọ. Táwa kan bá sọ wípé Ọbásanjọ́ became the enemy of the Yorùbá race, we have evidence. Ṣé ẹ rí i pé ó ń bára mu, ó ń bára wọn mu? Nígbà tí ẹ̀wà ń pa ìran Yorùbá àti fún Ìgbò, mélòó lẹ gbọ́ nínú Fúlàní? Àwọn kẹ́sọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, sniper náà fi ń sí inú ẹ̀wà tí ọmọ Yorùbá ó rà jẹ.
Wọ́n ti po nǹkan mọ́ ni, ṣe bó nìkan lọ́gbọ́dọ̀ kó ráìsì wọ̀lú. Haúsá kan ò kúkú ẹwà lókè ọya o. Ẹ̀jẹ̀ àrònú. Ọmọ Ìgbò wọ́n ní ẹgbẹ́ àjàǹgbara tiwọn o, Haúsá ní tiẹ̀ o. Wọ́n wá ń bá àwọn OPC jẹ́, inú Yorùbá tó ń dùn. Àwọn ará òkè ọya wọ́n lẹ̀dí àpòpọ̀ máwọn jàǹdùkú. Wọ́n bá dàdúgbò rú dáadáa tán, OPC ní o na OPC we wòlè don kó wègé lè don kó wọn yègé káyì. A ò ní wádìí ọ̀rọ̀ wò. Yorùbá náà tó ń bá wọn fẹnu sáátá ìwọ̀nba àwọn tó kù. Ọ̀gá oníráìsì àtẹ̀wà, ọ̀pọ̀lọpọ̀ ìbọn àtọfà lọ́mọkù tí ń fi ráìsì bò lórí àdọ́nkíá la fi ṣe ìjọba òwò wọn gẹ́ẹ̀tì ẹ̀ ta ni ó wà tí.
Ṣé ń gbọ́? Ẹ lọ wo àwọn ọmọ fídíò tí mo ṣó yẹsẹ̀, èyí tó dàgbà jù nínú wọn ní 23. Bó o náà ṣe ní access sí àwọn ìbọn yẹn, tí ò bá jẹ́ pé àwọn bàbá àti tí wọ́n wà lẹ́yìn wọn, they have mission. Aṣọ àwọn army ológun ilẹ̀ Nàìjíríà ló wà lọ́rùn wọn. Ṣé ká tún pè wọ́n náà ní repentance Boko Haram, tí wọn ò repent mọ́, tó tún padà sí, tí ajá wọn padà sínú èébì ẹ̀ ẹ́n?
Ṣe ń gbọ́?
The Fulani have vision, mission against the Yorubas. Wọ́n wá ń ti àwọn ọmọ tí wọ́n lẹ́yìn, wọ́n ń kóbọn lé wọn lọ́wọ́. Tí tírélà bá máa wọlé Yorùbá, wọ́n á fi tarpaulin block orí ẹ̀ ní tẹ́ ẹ̀ ní rí kankan bẹ̀. Ìsàlẹ̀, tẹ́ bá rí tí tírélà yẹn bá slow down, ẹ máa dára wo ìsàlẹ̀, ẹ wá rí àwọn kan tó ń dára ń ṣe tarpaulin yẹn lókè. Tí ó bá wá slow down ní o, ooru ti mú wọn nìyẹn. Ọwọ́ náà máa fi ṣí tarpaulin yẹn sókè kí atẹ́gùn lè máa wọlé sọ́dọ̀ wọn. Kí ni ẹrù tán kó wá láti ọ̀dọ̀ wọn wá sí ilẹ̀ Yorùbá tán cover? Àwa náà ti tú tírélà kan rí tá a bá ìbọn lábẹ́ ẹ̀, AK-47. Àwọn tó ń ṣàgolo káàkiri ẹ, wọ́n mú àwọn kan ní Omiṣẹ̀jànà ládò yìí, AK-47 náà bá lábẹ́ kíní tírélà yẹn. Àìmọye ọ̀kadà àwọn tó jẹ́ pé ìbọn máa wà lórí seat ẹ̀, lábẹ́ seat ẹ̀. They have mission, they have backup of their leaders, but àwọn Yorùbá títí wa tó jẹ́ bàbá títí wa, they support the Fulani. Onímọ̀ fi ń béèrè, ṣé ọ̀rọ̀ tí àbẹ̀fẹ́ gbẹngbẹ tí èlé tó ń sọ yìí, ṣé ó ń bámú àbí ò bámú? Ṣé lóòótọ́ àwọn tó pera wọn ní àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣé kìí ṣe pé wọ́n fi ọjọ́ alẹ́ wọn, wọ́n fi ń gbógun tì wá, wọ́n fi ń dà wá láàmú ni? Mo ní mo fi béèrè pé kí ni ìbáṣepọ̀ wa, kí ló mú jáde ìbáṣepọ̀ wa, ìgbépapọ̀ wa pẹ̀lú Fúlàní, pẹ̀lú Ìgbò, kí ló mú jáde? Ikú ni, ikú.
Ó ga ọ.
Àná àdẹ sọ pé àfẹ́ kú ikú ìranù mọ́, ẹ jẹ́ kó ní kálukú máa lọ títí ẹ̀. Mòrófà ilẹ̀ wọn fẹ̀ ju títí wa lọ, àdẹ̀sójú kòkòrò, ẹ jẹ́ ká máa lọ lórí ilẹ̀ títí wọn. Ìbọn tọ́lọ́run yọ̀ǹda fún ìran Yorùbá, kí Yorùbá ó mú dání. Àní àṣàṣe àgbé papọ̀ mọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ Tinubu dáadáa, ẹ̀sìn Tinubu ní gbẹ́rẹ́ ìpàkọ́.
Ṣe ń gbọ́?
Kó rántí ntọ́mọ̀ náà sá lọ sí Amẹ́ríkà ní ọjọ́ wọn àná. Mo ti dárúkọ list àwọn ògo Yorùbá tí Fúlàní ti pa o, tí Nàìjíríà ti pa o. Orí ló bá Tinubu ṣe ń gbà yẹn, ìbá ti ìbá wà lára wọn. Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ìbá wà lára wọn. Bísí Àkàndé ìbá wà lára wọn. Omiṣore ìbá wà lára wọn. Káyọ̀dé Fáyẹmí ìbá wà lára wọn, and so on and so on. Àwọn tó dẹ̀ tí wọn ò lórí ọ̀fẹ́ àti sá lọ, wọ́n gbé wọn sínú túbú. Bí bàbá Pa Adékúnlé Ajáṣin ṣe dàgbà tó, làbáṣà fi gbé wọnú túbú. Olú Ọ̀nàgọ́rọ́ wà, ẹ rántí àwọn ògo ọjọ́ ọ̀la Yorùbá. I want you to remember something, we the Yorùbá. Nígbà tí Ọbásanjọ́ tó pick bàbá Bọ́lá Ìgè as a minister, bàbá kọ́kọ́ jẹ́ minister of power. Lẹ́yìn ìgbà yẹn, ó gbé kúrò ní minister of power nígbà tí bàbá apologize for the Nigeria pé òun sọ̀rọ̀ pé òun máa fi oṣù 6 ṣiṣẹ́ yẹn ni tí iṣẹ́ yẹn ò dẹ̀ bọ́ sí. Apologize in public. Ó gbé kúrò ní power, ó gbé bàbá lọ sí Attorney General. Ibẹ̀ ni bàbá ti sọ pé òun padà lọlé, I want to go and settle home. Home tó mí nìyẹn, ilẹ̀ Yorùbá. Kàràkẹ̀rẹ̀ wọ́n rán àwọn fúráyò, wọ́n rán àwọn fúráyò. Ṣé mọ̀ pé fúráyò sọ pé láti ọ́fíìsì Àtíkù, Ọbásanjọ́ náà dẹ́ mọ̀ wọ́n lọ. Ọbásanjọ́ sọ wípé kó má lọ sí Ìbàdàn, ṣùgbọ́n ó ń bẹ̀rù àwọn ọ̀gá títí ẹ̀, kò lè sọ pé wọ́n ti dẹ páńpẹ́ ikú lẹ̀ ọ̀rẹ́ mi dóńgò dóńgò. Ó kàn sọ pé àwa ẹ̀ tí ò fi ṣe Christmas pẹ̀lú mi. Wọ́n ní bàbá Bọ́lá Ìgè sọ wípé ọjọ́ yẹn lòun máa ń kó àwọn ọmọ òun papọ̀, tẹ́jọ́ ń ṣe lọ́yẹ̀, tẹ́jọ́ máa ń ṣe ọdún papọ̀. Number 3, ṣé number 3 ní àbí number 4 for federation, Attorney General, wọ́n pa bàbá yẹn ní Ìbàdàn bẹ́ẹ̀ ní nípakúpa. Ti today, wọn ò mà mọ ẹ, wọn ò mà rí ojú ẹjọ́ yẹ. Ó tọ́dún mélòó báyìí tó ti pa bàbá, tí Nàìjíríà ti pa bàbá? Ìbágbépọ̀pọ̀ wa pẹ̀lú Fúlàní, ikú ni. So ẹ̀yin leader of today, orí ló bá yín ṣe, and you supposed to be the pillar that will make Yoruba survive, that will make Yoruba have their own independence, that we support the Yoruba nation, that Yoruba must get out of this mess.
Ṣé ń gbọ́?
But kàkà yẹ, ìlú tí àwọn ọ̀gá yín ń lù fún yín lẹ́yìn jó ni mo fi ń béèrè pé ṣé ọ̀rọ̀ tí Àbẹ̀fẹ́ ń sọ yìí, ṣó ń bára wọn mu àbó yàtọ̀?
Ẹ̀kí rẹ̀ ọmọ ọlọ́lá. 50 ọdún ládé Sọjí Adérẹ̀mí fi jọba nílé Ifẹ̀. Kò sí ogun, kò sí ọ̀tẹ̀ ńgbà náà, torí wọ́n ti study wa dáadáa. Wọ́n wá gbé omi kótó kan ṣoṣo fún àgbò méjì. Àtúnfura ọ̀pọ̀lọpọ̀ ọdún làwùsá fi ṣèjọba ní Nàìjíríà ń bí. Wọn ò rántí òfin ṣàríà o. Ńgbà Yorùbá débẹ̀ tán, wọ́n fi rere ṣàríà bọ́nú. Wọ́n tiẹ̀ ní gómìnà kan lẹ́ni tí ó bá tẹ́ lọ́rùn kọ́ máa lọ ìlú ẹ̀. Àtúwá ń wo nkoko One Nation náà ni. Ṣé gbogbo abẹ́lé tó bẹ̀rẹ̀ lọ́jọ́ Àlàmísì, ọjọ́ 6 oṣù keje ọdún 1967? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Haúsá làwọn fẹ́ dá dúró. Ojúkú ní Biafra náà ń lọ. Ẹ kílẹ̀ dá dúró fún gbà náà? Àbá máa mọ̀ ṣe é àṣetán ó dáa pọn. Òfin tí ìròyìn ti ṣe táwùsá láwọn ọ̀fẹ́ ó ní kẹfìrí fẹ́ máa jẹ gàba lórí àwọn ni. Gbòwọ́ ń débẹ̀, wọn ló fẹ́ tó dáa jù lọ nù. Kí gbogbo owó gbọbọ, gbogbo àṣẹ kó máa wà ní nké àwọn bọ̀bọ̀ làgùntàn Yorùbá ń wo ńjọ́ náà. Ìdí ni pé ojú kan nírúlá tí wọ́n ń panú pọ̀ sí tọmọ Oòduà ní pín yẹlẹ yẹlẹ. Ìbẹ̀lẹ̀ tó ti ró lórin tí ń pé kẹ́ ẹ jagun lọ́dà nígbà tí ò sí ẹrù tiẹ̀ àtọmọ rẹ̀ láàrin yín. Nǹkan mèremère ìwo níjọba Buhari ṣe sílé Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́? Ńgbọ́n bá gorí àlééfà tán, kábàárò pé wọ́n fẹ́ràn ọba wa, wọ́n lè dọ̀bálẹ̀ fókù Yorùbá pàpàǹdodo rẹ̀ láhán rẹ́ńkẹ́dẹ́rẹ́ kábíyèsí àmìkàrí ọba fi lẹ́yìn wọ̀láyì àròbà fi ni ọba ti kọ́ a adeka ti kọ́ ẹ la òní bàtà akati wà lẹ́sẹ̀ ó sọjà àti gbọ́ tiẹ̀ kábíyèsí òní òní ẹsẹ̀ kábíyèsí àti ńgà tẹ̀rẹ̀ ọmọ Yorùbá language àti èsè béèrè ní díẹ̀ díẹ̀ ní àyìnlá. Gbogbo bá wa ṣẹlẹ̀ ń Kánò àti Kaduna, Dídúnbú níran Yorùbá àti Ìgbò bẹ̀ dúkìá tiwọn abẹ́ ẹ̀gbọ́n pé ṣé ẹ̀yin gbọ́ pé wọ́n ń sunlé lọ́rùn rí ni? Wọn ò lè bá kèfèrí gbé, wọn ò lè gbàṣẹ kèfèrí, wọn kà lè wọṣọ kèfèrí, wọn lè gbẹ́rù rẹ̀ mọ́ gbélé lọ. Ẹni tí ìbá ti ṣe Haúsá, kódà bó jẹ́ mùsùlùmí, kèfèrí ni. Dùgbẹ̀dùgbẹ̀ tẹ́ ń sún síwájú yìí, bó bá já fúnra rẹ̀ kò ní bímọ rí o. Á rè wá bí nǹkan ni wọ́n ń pè lọ́rin wọn lára wọn ni. Ṣùgbọ́n wọ́n yọ chairman kan dànù láìpẹ́ yìí lẹ́nu ọjọ́ 3 yìí. Ẹ wọ́n ní bó lọrin jù bẹ́ẹ̀ lọ, Yorùbá ni. Ǹjẹ́ mo bẹ̀ yín ni o, ẹ̀yin ọmọ Oòduà, ẹ fọwọ́ wọnú ni látòní lọ àti títí láéláé. Ìdọ̀bálẹ̀ mo ibẹ̀ yín o. Òróró tọ́lọ̀ ń talí bàbá mi lórí, mo ibẹ̀ yín o. Àìrìnpọ̀ ní jọmọ ejò níyà o. Ẹ fojú àgbà wò o. Kí gbogbo kábíyèsí ilẹ̀ Yorùbá kí wọ́n tiẹ̀ péjọ sáàfin kan nù wọn fún àdúrà àti àwẹ̀ ọjọ́ 3 pẹ̀lú ìgbára yílẹ̀. Bóyá ẹ lè fi ẹnu àṣẹ àti tàdúrà rèé pé mọ́ṣọ̀kan tí ń ja Yorùbá yìí, kẹ́nu Yorùbá náà ó lè kò ní káyé búra wa légbò ẹ̀yìn mọ́, káyé bára wa jagun mọ́.
A kí yín káàbọ̀ padà sí i. Mẹ́bí ọ̀rọ̀ náà rèé tí ẹ gbọ́, tí ẹ dẹ̀ fojú ara yín rí. Ẹ̀yin olólùfẹ́ wa, kí nìkan tí ẹ lè sọ lérí ọ̀rọ̀? Ẹ jẹ́ ká rò opinion ní comment section. Ọ̀rọ̀ ni bàbá yìí sọ. Ẹ gbọ́ oríṣiríṣi àwọn èèyàn tó dárúkọ lórí ìkànnì yìí. Ẹ gbọ́ bó ṣe fi léta, ẹ gbọ́ àwọn àṣírí tó sọ tí ẹ gbọ́ rí tó dà. Èyí gan ju nǹkan tó ń pè ní àrọ́bá lọ, èyí tó ju bàbá ìtàn, nítorí pé nǹkan tó wúlò fún wa láti mọ̀ rèé, òun ni arákùnrin yànnà fún wa lórí ìkànnì. Ẹwọ́ ẹ̀yàn wa, ipò púpọ̀ tá a bá ti wà nínú ayé, ẹ jẹ́ ká máa ṣe dáadáa, nítorí pé dáadáa tẹ́ ẹ rí yàn wọn ló pé, ìkà ò pé. Gbogbo àwọn tó ṣèkà lánàá dàré ayé Àbáṣà tá à ń sọ ń dà lójú wọn pátá la mọ̀ gbogbo nǹkan tó fi ọmọ àwa Yorùbá ṣe, gbogbo apáta àtàdúláwọ̀ gan. Ẹ̀yin náà wò ó, àti gbogbo àwọn tó ti lo agbára nípò. A gbọ́ pé ìgbà kan ẹnìkan rìyàn mọ́lẹ̀, a máa fi katakata fá orí ẹni náà. Ẹni tó fi katakata fá orí èèyàn dà ní ojú ọ̀ní tá à ń sọ bó ti dẹni àná, òun náà ti ṣe kíni, náà ti lọ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ẹ wo, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká máa ṣe dáadáa, torí pé dáadáa tá à ń wò ló pé olówó máa sọ, olówó máa ṣe lédè lẹ́yìn wa nígbà tá a bá ti lu, olówó máa jẹ́ gẹ́gẹ́ bí ìtàn tá máa sọ nípa gbogbo àpáta. Ẹ wo, ẹ̀yin olólùfẹ́ wa, èyí la rí tó ń káàkiri lọ́tọ̀ àti lósì tá a ní pé kẹ́yìn náà kẹ́ lè jẹ àǹfààní ẹ̀, kẹ́ lè mọ̀ pé bó ṣe ń lọ rèé. Tó bá dẹ̀ jẹ́ pé ìgbà ọkọ lòyìn tó ń darapọ̀ mọ́ orí kò ní bá a subscribe, kó like, comment, torí pé kò lè máa jẹ àǹfààní content ìdílé. Ẹ̀yin olólùfẹ́ wa, a ní ríra jùbẹ́lẹ̀ láti máa pàdé nígbà tí nígbà míì. Ó dàbọ̀.